Ṣe jẹ́.
Ó ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n jẹ oko olóko tán, ààrá sán pa màálùú mẹ́fà nìfọ̀n. Àwọn Yorùbá bò wọ́n ní Ọlọ́run àtijọ́ ní í pẹ́ kó tóó mú ni, ṣùgbọ́n tí àsìkò yìí wẹ́rẹ́wẹ́rẹ́ ní í jà. Òwe yìí ló ṣe rẹ́gí pẹ̀lú ìṣẹ̀lẹ̀ kan tó wáyé lágbègbè kan tí wọ́n ń pè ní Orí-Ọ̀hìn nílùú Ifọ̀n, èyí tó wà níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́, níbi tí ààrá ti sán pa àwọn màálùú mẹ́fà kan lálẹ́ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ kẹfà oṣù kẹrin ọdún 2025 tá a wà yìí. Akọ̀ròyìn Aláròye fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ọ̀kan nínú àwọn aráàlú Ifọ̀n tí ìṣẹ̀lẹ̀ yìí ṣojú rẹ̀. Ó ní kò sí àní-àní pé ìdájọ́ Ọlọ́run ní ìṣẹ̀lẹ̀ tó wáyé ọ̀hún jẹ́, nítorí kò pẹ́ rárá sígbà táwọn màálùú náà lọ́ọ́ jẹ oko olóko kan run sígbà tí ààrá sán pa wọ́n. Bàbá àgbàlagbà yìí ní ohun tí àwọn ṣàkíyèsí ni pé ó ṣe kó ní àwọn ètùtù kan tí ẹni tó lóko náà ti ṣe sínú oko rẹ̀ lórí báwọn darandaran wọ̀nyí ṣe ń fìgbà gbogbo ba irè oko àwọn àgbẹ̀ jẹ́. Ó ní ìgbàgbọ́ àwọn ni pé ètùtù yìí ló ṣokùnfà bí ààrá ṣe lọ́ọ́ sán pa àwọn ẹran ọ̀sìn náà lẹ́yìn tí wọ́n ti ba nǹkan oko rẹ̀ jẹ́ tán. Ó ní lójú-ẹsẹ̀ làwọn onímàálùú ọ̀hún tí wàá wọ́ mẹ́rin lọ nínú wọn, tó sì jẹ́ pé òkú méjì péré ló kù nílẹ̀ lásìkò tí bàbá yìí fi ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ keje oṣù kẹrin yìí. Bó tilẹ̀ jẹ́ pé òfin tó de fífi ẹran jẹ oko olóko àti kíkó ẹran ọ̀sìn jẹ níta gbangba wà nípìnlẹ̀ Ondo láti bíi ọdún 5 sẹ́yìn tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn, síbẹ̀ ilé-ẹjọ́ kan kò lè mọ́ káwọn aráàlú máa pariwo pé àwọn Fúlàní tí wàá fẹ́ràn ba nǹkan ọ̀gbìn àwọn jẹ́. Èdè kan ṣoṣo tó sì máa ń jáde lẹ́nu ọ̀gá àwọn darandaran tí wọ́n bá ká àwọn ẹran rẹ̀ mọ́ ibi tí wọ́n ti ń ba oko olóko jẹ́ ni pé àwọn fẹ́ẹ́ sanwó àwọn nǹkan tí wọ́n bàjẹ́. Bó tilẹ̀ jẹ́ pé èyí kò dí wọn lọ́wọ́ láti tún kó ẹran wọn padà lọ sínú oko yìí kan náà láti ba nǹkan jẹ́. Tolúwalékè Àlì ló kàròyìn náà sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.